Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n wọ ẹ̀mí ò mo dúró lórí pé kinní ni ẹ̀jẹ̀ máa jẹ́ ká kọ́kọ́ pàdé tó gbé mi wá. Fóònù mi tí ẹ mọ̀ pé lẹ́yìn tí mo ṣe ṣòtàn láàárọ̀ yìí, fóònù mi dún pòpòpò. Mo ń wò pé mo ń sùn túrì, mo sùn mi lọ bí iṣẹ́, mo ń sùn. Fóònù mi tún dún pòpòpò. Mo ń pè ta lẹ́ni tó ń pè mí yìí? Mo ń decline pé kí ni èmi ti orí Facebook ni. Tí bá ti wá bí tẹ bá pè mí ni mo máa ń gbé. Tí bá ti kúrò lórí ẹ̀yìn agbó, mi ò ń gbérù kọ́ bẹ́ẹ̀ yẹn mọ́. Nọ́mbà Facebook ni, fóònù Facebook ni. Tó bá ti dún gangba mi gan lé ẹlẹ́mí lè pé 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 tí máa débẹ̀ bàbá ni ẹ̀ ẹ̀. Tí bá ti padà sórí bíbà, ẹ lè pé bẹ́ẹ̀ ṣe wáyé sìn, ó lè máa dùn, máa gbé. Tí bá ti kúrò lójú bíbà, mi ò kí ń gbé mọ́, má sọ fóònù yẹn sílẹ̀ ni. Ẹlòmíì báyìí máa gbá, máa ti bá miss call lọ rẹpẹtẹ. Ńgbà mo mọ̀ yín rí orí bí mo ti mọ̀ yín rí bí ní kẹ́kẹ́ ká ti jọ sọ̀rọ̀ orí ká máa gbé kámẹ́rà. Mi ò bá yín gbé kámẹ́rà, mi ò ṣe gbé kámẹ́rà lẹ́yìn agbo. Ah, kọ́ yìí ti wá pọ̀ jù. N bá ní okay, n bá ní, "Can you please test?" Because mo rí pé ẹni yẹn ò jọ̀wọ́ kò lórí ká má pè the one number yìí náà dẹ̀ ni. N bá ní, "Test, I'm available now." Wọ́n bá test padà pé, "No, pick your call." Ọ̀rọ̀ yẹn máa gùn. Bá ní mi ò ní, mi ò dẹ̀ ń record gbogbo ká máa ọ̀rọ̀ máa gùn báyìí, mi ò fẹ́ bá wọn ṣe. Mo wá tún send mi ní test because I'm available. I don't pick or you put voice down. Ó ní no. Ibẹ̀ mo ti mọ̀ pé ẹ tọ́ba ti fẹ́ fi voice sílẹ̀ yẹn, ẹ kọ́kọ́ mọ̀ pé wọ́n ní nǹkan kan tó fẹ́ mú bẹ̀ jáde. Number one, tẹ́ bá ti ní kàn fi voice sílẹ̀, tó bá ti sá, ẹ mọ̀ pé ó ní nǹkan kan, because wọn ò ní fẹ́ kó jẹ́ pé kán ṣe nǹkan kan kó wá play voice wọn, of which I will not do that. I am a confidential secretariat, kí ni another òyìnbó, confidential secretariat amọ̀rídẹ́ṣíà olójókòó síwájú yìí. Tẹ́ bá wá confidential amọ̀rídẹ́ṣíà secretariat, next time you will tell the person to send and voice. Òun náà ni mo ń sọ pé send voice. Ó ní no. Bá ní okay, kọ́ yẹn tún dún, test, test. Bá ní okay, láàbí pẹ̀lú pẹ̀lú rámọ̀rí mú. Ṣé ẹgbẹ́ àwọn yìí tó jókòó síwájú yìí, bíbẹ́ ní kọ́kọ́ já o. Mo dẹ̀ ní live after Facebook. Èmi kàn ṣe comedy ni. Èmi fi comedy mi rí nǹkan tí gbogbo ẹ̀yin ẹlòmíì ò kì í rí. Comedy ní ẹ má bu mi, ẹ má bá mi jà. Ọ̀rẹ́ mi bá ní ṣé mo sọ pé ọmọ kọ́rẹ́ mi wà lọ́dọ̀ mi tó ń ṣe kíní yẹn ṣáà ròyìnbó tó wá tweet lánàá. Bá ní pick àmì yẹ gbogbo tó bá fẹ́ sọ, má bẹ̀rù. Mo mọ̀ pé òkè fẹ́ gbé kọ́ yẹn. Mo nínú ẹ̀mí mi ti takò ẹni tó pè yìí bákan bákan. Àmọ̀rí pé wà lẹ́gbẹ̀ẹ́ náà ní òkè bá gbé. Hello, hello, báwo ni Àmọ̀rí? Mo dẹ̀ kí n pè ẹ ẹ ẹ dẹ̀ gbé kí ni kan. Mo ní ẹ test because mi mọ̀ kọ́ tẹ́ fẹ́ sọ fún mi. Mi ò sí lórí live. Tí bá wà lórí live, tẹ́ bá pè, ẹ fẹ́ contribute sí nǹkan tí mo sọ ní àbí ìgbà tí mi dẹ̀ ṣe ẹ fẹ́ contribute sínú ilé mi ni. Ṣebí ìta bíbà láti contribute. Tá bá ti kó ń bẹ̀, ṣe fẹ́ contribute sínú nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi ni? Kò possible now. Ẹ jẹ́ kájọ ṣe kájọ ẹ kájọ máa forí pípé ṣe sọ̀rọ̀ now. Èèyàn sí live, kí lè ń pè mí lẹ́yìn live fún? Lá ẹ máa mọ ẹni tó ẹ mọ̀ pọ́n fẹ́ wá, wọ́n fẹ́ record mi lọ gbé fún ẹni tẹ́ ẹ sọ̀rọ̀ tẹ́ni. Ó ní láàárín èmi àti ẹ, ẹ máa gbọ́ o. Ó wá dárúkọ ọmọ yẹn. Ṣó like àbóyè tiẹ̀? No, ẹ̀yẹ̀ èèyàn, there is something ẹ get ẹ. Ẹ jọ, ó pè mí, ó ló fẹ́ sọ nǹkan tó wà important. Nǹkan tó kọ́kọ́ sọ ni pé, Àmọ̀rí, láàárín èmi àti ẹ, ṣó hate lágbájá àbò like lágbájá? Nǹkan tí n bá wá sọ ń bẹ̀ yẹn, wọ́n wá gbé lọ fún. Mo jákọ̀ yẹn mọ́ wọn létí. Wọ́n pè mí tí mo lórí burúkú ni wọ́n. Èmi lẹ fẹ́ lọ record lọ gbé fún. Tí n bá sọ pé mo hate ẹ, ẹ lọ gbé fún.
Tí bá ní mo like ẹ, ẹ lọ gbé fún, because ẹ mọ ibi tí mo dúró sí. Mo lọ́rẹ̀ẹ́ mi lè yàn. Ṣé ẹ wọ wèrè ni? Ẹ máa wá wo ìyá àwọn ìṣe ọmọ kékeré wọn, ọmọ wọn àgbàlagbà òṣì tán máa rìn káàkiri òfò yẹn ni. Because mo kàn ń wò pé mo wá cut, wọ́n tún pè mí padà. Tẹ̀bẹ́lẹ́ fẹ́ sọ nǹkan tó wà important, ṣebí you go straight to your point. Èmi tẹ́fẹ́ bá sọ̀rọ̀, mo ti èmi náà ti wà tà láti sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bàtẹ́ tí ń pè mí olórí burúkú báyìí, mo ti mọ̀ pé ó ní kankan tẹ́fẹ́ wá gbà lọ́wọ́ mi. Alẹ́ ìlérí kankan gbà lọ́wọ́ àmọ̀rí. Èmi àmọ̀rí kan, èmi ò bá ń ṣe mi ń ṣe kéèsì mi ní mi ṣe comedy ní. Ó tún pè ọ̀rẹ́ mi ní àní ó má jáyà gbèsè aláwa ń bí ohun tí ẹ la máa gbà sílẹ̀, ohun tí ẹ gan ò ní dúró síbẹ̀. Ṣó lóun ya wèrè ni? Wọ́n ní kó wá gbóhùn mi wá ní ó lóun ya wèrè ni. Ọ̀rẹ́ mi tún mú fòun ya, mo ní tuntun pè ẹ ló mọ́ mi, ó kọ́ tiẹ̀ lẹ́ẹ̀kan yẹn ni. Mo ní mo kọ́ tiẹ̀ ni, torí question tẹ̀ bèrè lọ́wọ́ mi ò ṣe question tèmi. Ok, ẹ ẹ̀kọ́ tí mo béèrè náà ni pé láàrin èmi àti ẹ̀ǹjọ́, ó tún sọ nǹkan tí mo sọ yẹn. They want to buy you for her nàbó lórí burúkú ni wọ́n tí wọ́n fẹ́ bá wọn, tí wọ́n fẹ́ bá wọn ni. Mo lọ́ọ̀rẹ́ mi ni ìgbà tẹ́ bá rà mí fún. You get time ṣá, why you no block today? Wàláì Bọ́lájí tó wàláì mú ní tẹ́. Ọ̀gá tí mo sọ fọ́ọ̀rẹ́ mi kan, ó ní wàláì òun ní time wá ṣàwèrè blọ́ọ̀kì. Ó ní gbogbo lórí burúkú yìí, ó ní èmi ò bá wọn, èmi ò ní sùúrù lórí burúkú yìí. Mo ní èmi ní sùúrù, mo wá ní sùúrù. Ó ní sùúrù, má ní sùúrù rú ẹ o, sùúrù máa pààyàn gbà mí, ó bá lọ, ó má lọ ju nǹkan mi. Mo ń ṣọ́fẹ́ fi nǹkan sí ẹnu bá mi sọ̀rọ̀ lórí social, lórí fóònù ni. Mo àti ẹ mọ̀ pé mo ní ìgbà ọ̀rọ̀ tẹ́ ń béèrè lọ́wọ́ mi ò tẹ́ mi lọ́rùn. So ṣe bẹ́ẹ̀ sọ mi ní mo sí lórí live. Tí wọ́n ti wà lórí live, kẹ́ pé nọ́mbà. Ṣèbí nọ́mbà lórí fóònù àná ni mo pe nọ́mbà mi, ẹ ṣáà nọ́mbà mi bẹ̀. Tí wọ́n ti wà lórí live, kẹ́ pè mí. Ẹ ok ma, ṣèbí dúró dúró, àmọ̀rí àná orúkọ mi, ọ̀rẹ́ mi ni má bẹ̀rù. Ah, ọmọ yìí ló fún mi ní confidence ibú o, I'm telling you. Ọmọ ọ̀rẹ́ mi burúkú yìí ló fún mi ní confidence ibú, ló fún mi ní confidence ibú. Irú mi náà ní sùúrù débẹ̀ yẹn tó mọ tí mo àìmọye ìgbà tó bá ń pè mí tí mo kọ́ tó fẹ́ sọ. Ṣé ó possible kò jẹ́ pé, ah, though I might enjoy comedy ẹ̀, but for now, justice for kíní tó máa tẹnumọ́ lórí kíní ẹ̀ yẹn, gbé ti sẹ́gbẹ̀ẹ́, mú another topic. So oríṣiríṣi topic mo gbẹ̀ ẹni mo ti já call mọ́ wọn létí pé madam, ẹ kó ṣì kó lórí fóònù mi jọ. Ṣé yẹn lè wá bá wa bí? Number one, àbí tí mo ti mọ̀ pé ẹlẹ́gàn ni, bí tí mo ti mọ̀ pé olórí abọ́dé kan ní màmí mọ̀ pé ẹ̀ ń wò mí bí mo fún, bí tí mo ti mọ̀ pé olófò kan ní ẹ̀ mọ̀ gbàtẹ́ tí kọ́kọ́ gbé mi tẹ́ni láàrin èmi àti yín, orí yín burú ní sàmúlẹ̀ ni. Ṣé mo like lágbájá? Ṣé mo like tàmẹ̀jù? Èmi àti yín múlẹ̀ ni. Mo ní mò ń ṣe comedy, mo lọ́ọ̀rẹ́ mi lèèyàn, kí ló kàn yín bẹ́ẹ̀? Òun ní láàrin èmi àti yín. Ṣé ẹ ń sọ ẹ èmi mọ̀ bí ẹgbá fọ̀ṣẹ síwájú. Comedy làwọn ẹgbàá mi o, comedy là ń ṣe. Èwo ni láàrin èmi àti ẹ? Èwo ni òṣì Yorùbá pàápàá? Ah, èwo ni Yorùbá lórí burúkú gan? Èwo ni láàrin èmi àti yín? Láàrin dáàsì, ṣé ẹ fi kọ́ sáàrin wa ni? Èwo ni láàrin èmi àti ẹ? Ẹ fẹ́ ń bá mi mulẹ̀ ni? Èwo ni? Èmi ní comedy ni mo ń ṣe, ọ̀rẹ́ mi ni gbogbo everybody, ọ̀rẹ́ mi ni wọ́n. Èwo ni láàrin èmi àti ẹ? Ẹ wá o, má ràn wọn wá mọ́ o. Ṣe mọ̀ èmi kankan sí ọmọ kémi mi sọ̀kan jáde ni? Ṣe mọ̀ kéèyàn wà glaring gidi gangan? Kódà gbogbo conversation yóò dénú, ó dénú inbox ibẹ̀ mú jọ ẹ̀. Mo mọ̀ pé mo dẹ̀ sọ fẹ́ nìyẹn, mo dẹ̀ bọ́yẹ̀ ṣe send kan ẹ̀ṣọ́, mo rí pé ní ẹ̀gàn ṣe tó ń trust èmi gan trust yẹ, because how come tó fi ríru conversation yẹn gbé dọ́dọ̀ mi? Mo trust wọ gan bẹ́ẹ̀, mo ti mọ̀ pa àwọn olóṣìlẹ̀ wọlé. Mo ní comedy ni mo ń ṣe. Ẹ rí i pé ó ti wọ́n ní mi kí n má gba information mọ́. Ṣé ẹ rí mi lé information mọ́ ni? Àwọn tó ń fún mi information, mo ti lé wọn lọ, mo ti lé wọn lọ. Mi ò ṣe information mọ́, comedy ni mo ń ṣe. Àdẹ̀wà lè ṣe justice for ìyá àbèjì. Ṣé yẹn jẹ́ ìgbà yẹn jẹ́ nǹkan tí wàhálà? Ṣé ọlọ́pàá ń wò mí ni? Ṣé justice for ìyá àbèjì tàdé ń tẹnumọ́ yẹn sìn, ṣé yẹn mí ní anything? Ṣé báwọn náà nídìí justice? Gbogbo ẹ àwọn èèyàn ìkọ́ tí mo ń ta Yorùbá ẹ burú léèyàn gbà mí. Ṣebí ẹ̀gbọ́n bàbá àbèjì òun náà sọ pé justice fún Folúṣọ́. Àwa náà lè sọ pé justice fún Folúṣọ́. It's the same cause ní gbogbo àjọ ń jà o. Ẹ má gbà mí, ẹ má ṣì mí gbọ́ o. Kọ ẹ̀yin àjọ ń jà the same cause ni. Ikọ́ tó pààyàn obìnrin yìí ní gbogbo àjọ ń wá. Ẹ̀yin náà ṣọbó sọ pé tàbí onítọ́ bá sin ìbùkún fún ní ọmọ ọ̀dọ̀ náà tó gbó ọgbọ́n ṣe aláìkìfọ̀ yíyà.
Ọgbọ́n ni àjọ ń ṣe justice for ìyá àbèjì ni. Nǹkan tí àwọn people yóò understand nìyẹn. Láàárín èmi àti yín, àjọ ń ṣe justice for ìyá àbèjì. Sí tẹ́mi fẹ́ fún yín tì, mi ò lè fún yín lẹ́ẹ̀kan torí mo mọ̀ pé ọlẹ́tẹ̀ ní yín, ẹ fẹ́ lọ gbé voice mi síta ni. Láàárín èmi àti yín lọ́wọ́lọ́wọ́ báyìí, àjọ ń ṣe justice fún ìyá àbèjì ni. Ṣé wá tán? Because láàárín èmi àyín, mo ibi tẹ́tí rí Yorùbá burúkú yẹn wá tẹ́ wá láàárín èmi àti yín, láàárín èmi àti yín báyìí, justice fún ẹ̀yin náà. Ẹ̀gbọ́n bàbá àbèjì gan wá justice fún ó ní tó bá sin Folúṣọ́, èmi náà lè ní tó bá sin wọn á wù. Ṣebí the same thing lájọ sọ, tó bá sin wọn á wù ṣebí. So justice ni gbogbo àjọ ń wá. So adẹ ti rí pé dàbí pé ẹ ti ń gbé lọ sí under àwọn alágbára. Èmi dẹ̀ ṣe yẹrí kó ń bẹ pé wo ẹ ti ń gbé sí under àwọn alágbára, àwọn alágbára míì. Ẹ wò gbà míì ọ ń pè lóòótọ́ tẹgbẹ́ bá ṣe gbọ́ wọn tẹ́ fẹjọ́ sùn, tẹ́ ẹ̀ ń sọ pé kinní kan àwọn yẹn kọ́. Mi ò mọ show tí èèyàn kan ṣe lánàá tẹ report, tẹ sọ pé yẹn show yẹn, kí ló tẹ fi ń gé gbogbo show káàkiri? Ẹ ní sinmi fúnra yín náà. Kí tẹ́yìn tún jẹ́ pé bí irú show àmọ̀rísìn ẹgẹ ẹgẹ bí àmọ̀sàn kankan tó bí àmọ̀bú yìí, mo ní ọ̀rẹ́ mi ní ẹ bọ́n bá gbé dọ́dọ̀ ọlọ́pàá gan, ọlọ́pàá máa jọ mímí àti ẹ, wọ́n á jọ kára wọnú, wọ́n á ní èmi mọ ibi tó wà torí mo di ẹmọ́ núgò ó dẹ̀lẹ̀ bóde wà yàrá mi bí inú Guinness ló ṣì wà jọ yẹn. Má dáwọn lóhùn o, ò síbi wo tó ọ̀dọ̀ mi ló wà torí èmi ò mọ ìwàhálà tẹ̀ wá láàárín èmi àti yín, láàárín èmi àti ẹ. Irọ́ ló ń pẹ́ fẹ́ record mi. Àwa ó ti ẹ máa ó ti ṣá mi sí, ó fẹ́ ṣá mi sí recording. Òun oníyà láàárín èmi àti yín, kí ló kàn mí? Mi ní justice mi ní èmi ò ṣe comedy ni mo ṣe. Mi ò dẹ̀ lè rí nǹkan ṣọmọ àwọn Nàìjíríà, wọ́n máa ń fi owó lágbàwọn èèyàn lójú gan-an tí èmi náà mọ̀ tó ti ṣẹlẹ̀ sí mi dáadáa. Ṣọ́rí táwọn èèyàn bá lówó ní Nàìjíríà tó máa jẹ́ mẹ̀kúnnù, wọ́n máa ń fi owó lágbà wọn lójú. Àgàgà àwọn tí wọ́n lè sọ̀rọ̀, tí wọ́n ní voice, wọ́n máa ń fi ọwọ́ lágbà wọn lójú. Tẹ bá jàjà wá rí àwọn èèyàn tó ń dìde fún àwọn ènìyàn, ẹ wá máa rò pọ́n wá against yín. Tí ẹ tọwọ́ yín bá mọ́, tí ẹ bá ní kùrùnkùrùn nínú ìṣàsùn, kí lẹ̀ ń fẹ́ kí lẹ̀ ń wá kí everybody shut up fún? Èmi odidi comedy tí o ṣe pé kí ló kọ́ èmi àti yín? Kí lẹ̀ ń wá kan dákẹ́ lórí ọ̀rọ̀ tí ṣé wọ́n ń jà ń bí ni? Ṣó àjà ní ẹ̀yìn ọ̀rẹ́ mi? Ẹ gbọ́, ṣe àjà? Ẹ máa kọ́ síbi comedy là ń ṣe, ẹ máa bá mi kọ́ comedy ní ẹ ṣáàjà ń bí ni. Mi ò bá wọn jà, mi ò, ọ̀rẹ́ mi ni gbogbo wọn. So èwo ni láàárín èmi àti yín? Láàárín èmi àti yín, comedy làjọ ń ṣe, téyìn mọ̀, tèmi náà mọ̀, tí gbogbo wa jọ mọ̀. Bó téèyàn bá ṣe nǹkan tí ò dá ń gbà mí, a kàn fi comedy wa sọ, mi ò fi bá wí o, a kàn máa fi sọ fún ẹnìyẹn pé ọ̀gbẹ́ni, ẹ ṣe normal náà, ẹ ṣe normal. Àbí ṣé mo sọ̀rọ̀? Mi ṣàmọ̀ pẹ̀jọ ní case pẹ̀lú ọ̀wọ́n ọlọ́wọ́ síbi sórí mi kí n sọ. Ẹ̀yin ní ọ̀yìn yàn ẹ̀kọ́ síbí báyìí, ṣẹ́rí mi kí n sọ justice lórí pé bọ̀bọ́ yẹn dẹ̀ jáde, ó ń pariwo pé ẹ̀yin mẹ̀kúnnù, mẹ̀kúnnù comedy dẹ̀ lélẹ́yìí ní comedy lélẹ́yìí. Ẹ bí ẹ bá mi gbẹ̀m comedy ni, mẹ̀kúnnù comedy ni mo ṣe rò pé ó ní à ẹ̀yin èèyàn ẹgbà wá láṣẹ pa ẹ̀yin ọ̀rẹ́ mi ṣe ká gbà wọn, ọ̀rẹ́ mi rẹ̀ lókè àmọ̀ríjà gbà wọn. A máa ń gbà wọn ní àlọ́bẹ̀ wa kan fẹ́nu gbà wọn. Ìyẹn ò ní kẹwàá bẹ́ẹ̀ náà ni mo ṣe ṣòtàn lánàá lẹ́dá flagging bò ìjẹta náà bẹ́ẹ̀ ṣe ṣe ṣó mi ní ẹ fi mí sílẹ̀ lọ́rùn. Mi ò ní anybody bájà, mi ò bá ẹni tẹ́ni láàárín èmi àti ẹ̀. Ibi mo ti ń sọ, mi ò bájà, mi ò ní problem pẹ̀lú ẹ̀. Then erase kinní kan nínú ọkàn ẹ pé anybody kan wọ́n rán mi sí ẹ, bíyá báwo ìfẹ́ sọ́nà àzìn, bóyá òrò pé bóyá ẹnìyẹn ló rán mi jáde wá fún ẹ. You are getting it wrong, babe. Wojú mi, má get it wrong. Nobody mi polówó fún ẹnìkan, mo advertise for anybody. Ẹ̀wọ̀n yẹn rán mi sí anybody o. Èmi ò máa ń jàjà oníjà. Gbogbo yín lẹ tí mo ti jọ jẹ mùkùmùkùn, ẹ ti jẹ mùdùnmùdùn, kémi wá lọ forí mi gbé tí ó kàn mí bẹ́ẹ̀. Kò sí anybody, kò sí. Èmi kàn ń ṣe justice fún ìyá àbèjì ni ní nǹkan tó Ṣẹ́gun dẹ̀ sọ àti Taofiki tó ń sọ. Àwọn méjèèjì, Taofiki àti Ṣẹ́gun ni mò ń jà fún. Taofiki àti Ṣẹ́gun, àbí kí ló ṣe Taofiki náà pé bàdá yẹn, bàdá tó ń sọ pé send ọmọ ìbejì yẹn, Taofiki, ṣé Taofiki ni? Ẹ̀yin èèyàn, ṣé mo gborúkọ yẹn? Taofiki àti Ṣẹ́gun, àwọn méjèèjì lájọ ń jà fún lórí ibi. Àwọn gangan no need the justice. Tí Taofiki bá rí justice, wọ́n release bàbá àbèjì. Ṣebí tí Ṣẹ́gun bá rí justice, ọkàn wọn balẹ̀, ó tàn. So kí wá ló kan pé láàárín èmi àti yín, can you just move on? Kí ni mo fẹ́ move on sí? Ṣé bí mo ṣe comedy náà ni comedy ni láàárín èmi àti yín, comedy lájọ ń ṣe o.
Justice fún ìyá àbèjì àti bàbá àbèjì. Ṣé bàbá àbèjì náà wà ńbẹ̀? Justice là nǹkan tó tán mì ní pé kí ló sọ pé ó pa yẹn. Ó tán dé lọ sí ọ̀rẹ́ mi tó bá mọ̀ pé ò lè lọ station, jẹ́ àjọ lọ. Èmi tó fọ mi jẹ́ àjọ lọ. Nígbà tọ́wọ́ ẹ mọ́ ṣé wọn kò sọwọ́ mi níbi. I told you to stop calling her your friend. It is my friend. Ah, ẹ jẹ́ njọ́ ọ̀rẹ́ mi ni. It's my friend, it's my friend. Ẹ kò sọ́wọ́ mi níbi àbò sí o, ìdánbélékè ìdánbélékè, kò mọ sọ́wọ́ mi níbi ìjọkúsọ. Nígbà tí ó sọ́wọ́ mi níbi ìsọkúsọ, tí ò jẹ́ sọ́wọ́ sí ẹ náà níbi ìsọkúsọ, kí ló kọ́ ẹ pẹ̀lú pé ẹnìkan wà níbi kan ẹni jẹ́ àjọ lọ? Sórí gbogbo wọn tó ń ṣe ṣóò, tó ń pariwo lọ́tún, tó ń pariwo lọ́sì, illiterate ni wọ́n, òkè náà ń kọ́ wọn, má dá wọn lóhùn, àwọn gangan náà ń kó báyìí. Ọlọ́pàá ń wo everybody. Police Nigeria is looking at everybody. Ó rí pé new anthem Nigeria ti jáde, ó jẹ́ tètè lẹ́ẹ̀ni ẹ̀. Ìgbà tọ́wọ́ ẹ̀ ò sí níbẹ̀, you were saying that ẹ̀wọ̀n kan ló kò sí anybody tó ní kàn arrest ẹ. Let me tell you something. Ìjọba ló gbọ́gbé àwọn mẹ̀kúnnù yẹn. Ìjọba gbọ́gbé wọn because ìjọba gbọ́gbé pé ah, wọn nínú gbóná gbó ṣàgbọ́ tó sọ pé inú gbó lọ́wọ́ ń gbé. Ìjọba ló gbọ́gbé wọn. Ìkọ́ tó wọn pípù yẹn dẹ̀ ń fẹ́ ni pé yọjú sọ wọn. Tó bá ti kámẹ́rà, wọn ò ní gbé kámẹ́rà. Mo sọ fún ẹ pé àti ìjọba ṣe ń gbọ́, kò gbọ́dọ̀ gbé wọn, ọ̀rẹ́ mi gbọ́dọ̀ gbé kámẹ́rà o, anybody gbọ́dọ̀ gbé kámẹ́rà o. Nǹkan tó ń bẹ̀rù nìyẹn, torí pepper dem tẹ gbogbo ẹ fi ń ka point kan tó ń fà á nìyẹn, because wọn náà bá ti ṣe pepper dem sí. Mo rántí gbà tán sọ pé ọ̀rẹ́ mi àgbà tó lọ sí kóòtù, ọ̀dọ̀ ẹ̀ náà ti gbé fídíò yẹn jáde. Ṣèbí wọn náà lọ tó gbé fídíò ọ̀rẹ́ mi àgbà nígbà tó lọ sí kóòtù ní Dublin, ṣùgbọ́n níwọ̀ ló ṣe fídíò. So tó bá wá dé báwọn náà má yẹrí náà. Tó bá dé bẹ́ẹ̀ bó ṣe wáyé, àwọn gangan náà ń bá wa rú sí. Èmi tẹ́ mú mọ́ ń sìn àwọn tán dárúkọ mi ni, because èmi wọn ránṣẹ́ tèmi ni mi ò dé mi dẹ̀ rẹ̀ ọdún ẹ̀ mo dẹ̀ wà bó ṣe wà ọdún ẹ̀ mo wá ó kọ́mọ ní tó bá mo ṣe ní ogba station lọ, wàhálà ọdún ẹ̀ mo pọ̀ sí. Tó bá mo ṣe ní ogba station lọ, tí ìbá sí lọ́dọ̀ ẹ̀ ṣé màá ní kò gba station lọ? Kọ́kọ́ kọ́kọ́ wo bẹ̀yẹn náà. Jẹ́ àjọ kọ́kọ́ jókòó ká kọ́kọ́ wò pé ah, tí àmọ̀rí ọ̀rẹ́ mi ò bá support mi, kò lè ní gba station lọ. Ibẹ̀ ló ti máa mọ̀ pé mo like ẹ. Sórí láàárín èmi àti ẹ, ọmọ náà, ọmọ yẹrí ẹ o. Kí ló dé? Oko ń bọ̀ irú làbọ̀ yẹrí mi. Láàárín èmi àti ẹ, ìwọ náà mọ̀ pé mo like ẹ. Máa bá mi tẹ love and like. Kí ló dé? Ẹ tún ti ń dáwọ́ lé flagging ni. Kí ló ń ṣe yín? Ṣé like ẹ ṣe ń rí mi ni? Kí ló ń ṣe yín? Ah ah, ẹ wo jáde, ẹ máa dé nìyẹn. Yín oní flagging sọnù, ẹ pé flagging yín síwájú jáde, ẹ lọ síbi tẹ́ ti wá. Ló ń ṣe yẹ ju flagging lẹ̀. Ah, ẹ wá o, màá sáré ṣe ọ̀gá sójà fún yín o. Ẹ pàgbó yín mi ká, ẹ bá ń kẹ́ gbàgbọ́, ẹ pàgbó yín mi ká, ẹ pàgbó yín mi ká. Jẹ́ sáré ṣọ̀gá sójà fún yín o. Ẹ wá o, ẹ má jẹun ṣọ̀gá sójà fún yín bíbá yìí o. Ẹ láàárín èmi àti ẹ̀wọ́ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ ni mo yẹ sọ pé gba station lọ. Ìkọ́ tí mò ń sọ lánàá, bóyá ẹ̀kọ́ tó bí ẹnu nìyẹn. Mo ní pé ìgbà tó lọ sọ́dọ̀ bàbá Kàsálí, tó lọ sórí òkè bàbá Kàsálí, máa yẹn jíṣẹ́ fún ẹ. Wọ́n ní kó wo ribiribi. Ẹ rántí pé lọ́jọ́ kan tó ń sọ̀rọ̀, tó ń jà, kí lorúkọ máníjà yìí? Ẹ Fọlákẹ́, ṣe rántí? Ó kọ síbẹ̀, ó ní, "Boss lady, don't forget what Baba Kasali told you." Ṣó gbàgbé ni? Ẹ̀yin tẹ́ bá wà lórí chat yẹn, tẹ́jọ́ mo dúró, ẹ kọ́ síbí. Ọmọ ìbóye báyẹn sọ pé ọmọ yẹn ò ṣe kinní yẹn, alára gbígbẹ bíi tèmi yẹn, báyẹn sọ bẹ́ẹ̀ pé bí akínní tó ń sọ pé ẹ̀ṣẹ̀ máa pé 40 years. Ah, ó ti dàgbà. Mi tọmọ pé ó dàgbà, ó ti dàgbà gan o. Ó dẹ̀ wá kéré bẹ́ẹ̀ yẹn lónà ṣẹ̀ṣẹ̀ ní fiẹ́nsì, ó ti bímọ, òun ló bí ọmọ yẹn, ó bímọ. Ó mo like sáṣọ ẹ̀ yẹn o. Ṣo ó má bínú o, mi ò bẹ́jà o, comedy ni o. As in, ṣo ní òsìkì, má bínú o, mi ò bẹ́jà o, comedy ni. Kò dá mi lóhùn lórí ṣàtẹ lórí tí wọ́n pé òní ó lè máa wò mí, fake ni, because díẹ̀ ló fi yàtọ̀ sí ìyá àbèjì níjọ́ tó gbé ìyá àbèjì yẹn ní kínní, ojú yín jọ fẹ́ jọra. Ṣọwọ́ náà ní nàmnáná. Má bínú o, mi ò bú ẹ o, mi ò bú ẹ o, comedy ni o. What they don't know is that Amori is not against anyone. Amori is not supporting any. I'm not yo. I don't understand bí àwọn get here. Ọ̀rẹ́ mi àgbà ló jẹ́ kán rí mi ní, torí ọ̀rẹ́ mi àgbà, torí pé mi jẹ́ kó comment lórí ibi, òun ló jẹ́ kí orí náà máa rí mi ní haters. Mo dẹ̀ ti sọ fún wọn náà pé That manager has three kids o. Ah, sásọ yẹn dẹ̀ dáa, ó dẹ̀ ṣe pé 40 years. Ah, wow, gba kìsì sásọ yẹn dáa. Ṣé rántí pé manager kọ́ lọ́jọ́ yẹn pé ṣé o rántí nǹkan tí bàbá Kàsálí sọ fún wa? Ṣó ẹ rántí gbà tó ń ṣe ṣó tó fẹ́ máa bẹ́ẹ̀ bu? Ṣé rántí manager sọ fún ẹ? Ó wá dá manager ẹ ló ní, "No, no, no, I'm not abusing here." Ìgbà yẹn bàbá yẹn sọ pé kó lọ ra ẹran, kó fi ṣe bí kó fi ṣe sàárà, ṣọmọ wọn máa jíṣẹ́ fún un. Ọ̀rẹ́ mi délé ẹlẹ́ran, ó rẹran tó lòun ra mèsòrò àti lìsósó méjì. Ẹ rántí tó fi wọn by brown, tó ní mèsòsó àti kìnní méjì, ó kópa wọn pọ̀ méjì. Ibẹ̀ mo ti pẹ́ ó mọ́ mí nìkan ní kéèyàn lọ ká ní pé kò ṣe bí àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí comment ìjọ ìyá mọ́rí. I don't like peace for Ọlọ́run. Ọ̀rẹ́ mi ni bí o bẹ́ já padà wọn ló padà ọ̀rẹ́ mi yẹn lóhùn. Sórí ọ̀rẹ́ mi àgbà, òun ló fẹ́ kó, òun ló fẹ́, ó fẹ́ jẹ́, ó fẹ́ kọ̀rìn èmi àti ẹ síra wa ni. Wo irọ́ náà ń pa. Sórí ọ̀rẹ́ mi àgbà, mo ti mú òun náà lọ́rẹ̀ nísìn. Ọ̀rẹ́ mi àgbà yẹn, mo ti mú lọ́rẹ̀. Èmi àti ẹ̀ àtijọ́ wà ní bákan náà. Èmi àti ẹ̀ ọ̀rẹ́ wa ni. Mi ò kàn lè sílẹ̀ lórí bí ni, torí bó ṣe wà yẹn, inú ẹ̀ ò dá sí mi, inú tèmi dá sí bọ̀, inú tiẹ̀ ò dá sí mi bọ̀. Èmi àti ẹ̀, inú wa jọ dá síra wa, inú tiẹ̀ ò dá sí mi. Ehun máa ń rí èmi àgàgájọ́ tó ti rí kí lórúkọ ọkọ wọn yẹn náà, bàbá Gàdáfì àbí nǹkan kan. Ṣé ọkọ wọn bàbá Gàdáfì, ọkọ ọ̀rẹ́ mi àgbà tó ti bọ̀dá yẹn, tí bàbá yẹn ti tó ti comment báyìí, èmi gan sáré delete comment wọn nítorí ọ̀rẹ́ mi àgbà. Mo ṣe delete comment bàbá yẹn. Bàbá yẹn ṣe nǹkan fún mi torí mi ìfẹ́ wà la ọ̀rẹ́ mi àgbà, torí gbà yẹn lónìí wọ́n ti ń lọ comment lọ́dọ̀ ọmọ àmọ̀rí yẹn. Let there be lying about age o. Àmọ́ your friend is 38 o, but she is claiming 40 years old. Yìí báwọn kò claim bẹ́ẹ̀. Mo sì mọ̀ pé mi ìfẹ́ òun ló jẹ́ kí ọ̀rẹ́ mi má gbà ọ lóhùn o. Sórí ibi tó sápamọ́ sí yẹn, ṣó mọ̀ pé mo ti mọ̀ bẹ̀ wàláhì, ọmọ yóò tí lọ station lóòótọ́, tó ti lọ station. Ọ̀ ọláìpẹ́ lọ station. Àánú mi dẹ̀ ṣe é láàárọ̀ bọ̀, àánú mi tún ṣe é náà, àánú mi ò tún ṣe é pọ̀ mọ́ òpè gbà tí mo rí emu ni ẹ̀. Àánú mi ṣe é lóòótọ́, ṣùgbọ́n àánú mi ò tún ṣe é lọ́nà kan pé ìgbà tó máa sọ fún ọ̀nà pé kò dákẹ́. Irú èmi sìn, ó yẹ kó wàá máa yín èmi ní nǹkan náà bí ìṣèjọ́ rẹ̀ ni pé àmọ́ rí, be careful. Ìkọ́ tó lè sọ ni pé má ṣe bí wọ́n ṣe ṣe. Ṣùgbọ́n kọ́kọ́ tó wà sọ fún mi ni má jẹ́ mi dàbá ti ṣáàtì mi. Sórí ọ̀rẹ́ mi àgbà, òun ló jẹ́ kó rí mi lẹ́ni bí ọ̀tẹ̀ padà yẹn lóhùn fìyẹn lẹ̀. Èmi àti ẹ̀ sì máa dọ̀rẹ́ gidi bí èmi àti ẹ̀ ṣe dọ̀rẹ́ yìí. Èmi àti ẹ̀ sì máa dọ̀rẹ́ gan-an tí ó jẹ́ pé ṣo mọ̀ pé mi ò sẹ́wọ̀ bó ṣe àti December tí mo ti mú ẹ lọ́rẹ̀ẹ́. Ṣo pé mi ò sẹ́ sọjọ́ tí mo fi sẹ́ rí, mi ò kí ń sẹ́ mo sẹ́. That's why they flag your page, because you know where she is. Kí ló dé? Like you ṣé wọ́n lè flag play? Why? Because I know where she is, that's why they flag my. She is inside the gene in my house. That's why they flag my show. You run is a lie. Àwọn ọ̀tá enemy, àwọn náà flag show. Àwọn ẹ máa wọ, ó lè jẹ́ pé ń ṣe wọn, àwọn mímẹ́ni tó flag show mi, àwọn bó ṣe rí mi tó jẹ́ pé ẹ mọ̀ kẹ́lẹ́ mi bí ṣe ń pè lọ́rẹ́ mi yẹn, inú rún wọn, rún wọn, rún wọn, kò dẹ̀ yé yín ni. Alọ́mọ oníyàá mẹ́jọ ni mí, bàbá mẹ́sàn-án tó máa ń yí mi ní pẹ́rẹ́ pàkó tí mi ò gbọ́dọ̀ jà la ṣe gbé comedy tiwa. Òótọ́ ni, ọ̀tọ́ lọ́wọ́. Àwọn ọ̀rẹ́ mi àgbà ló flag mi, ọ̀rẹ́ mi àgbà ló flag mi, kò ń ṣe àwọn yìí. Àwọn ilé àwọn náà ń ṣiṣẹ́ tiwọn, àwọn comment lọ wọn flag káàkiri. Ìyẹn máa ń gbé ṣòó lọ ni. Ìyẹn ń kanra mọ́ mi, èmi ò dẹ̀ mọ̀ bí mi mọ nǹkan tí mo gbà lọ́wọ́ ẹ̀, kó kọ̀ fi mí sílẹ̀. Mi ò bẹ́ jà. Ọ̀rẹ́ mi àgbà àtijọ́ rẹ̀ orí social media ṣáàlẹ̀ wà, ṣáàlẹ̀ ni máa pè ní kínní. Ọ̀rẹ́ mi ní gbogbo everybody, èmi lọ lọ́rẹ̀ gbogbo ayé. So ó wá ra kínní yẹn bí àkọ́ tí mo dẹ̀ sọ tó bí ẹni má bínú, torí kan tó ṣe ni mo sọ pé wọ́n ní kó lọ ṣe sàárà, kó o ṣe sàárà pé àjálù tó ń bọ̀ wájú yòó, dùgbẹ̀dùgbẹ̀ tó mì yìí o, kó bá má mì bá ẹ náà ṣe ní kó ṣe sàárà, kó o dẹ̀ kó àwọn èèyàn lẹ́nu jọ. Èyí tó kún wọn lẹ́nu jọ, àwọn èèyàn ti fojú sí eléyìí o. Wá ṣe nítorí pé ó rí pé mo sọ ṣe yẹ kó ṣe yẹ kó gbọ́kàn tí mo sọ, ló bá lọ sí ọjà ibi tán ti ń lọ yẹn, ọjà Júmọ̀tà. Ibi tí mo ti mọ̀ pé ọmọ ọ̀rẹ́ mi yóò ní kò ní gbọ́ràn nìyẹn. Ó bá tún gbọjà Júmọ̀tà lọ. Ìdúmọ̀tà láwa yìí ó, ọjà Júmọ̀tà láti wá ṣe ọ ní kó lọ ṣe. Ẹyẹ èèyàn gbogbo alámọ̀pọ̀ ọmọ Yorùbá ní gbogbo wa. Tó bá sọ pé kó ṣe ìpèsè, àwọn ìpèsè pé oríṣiríṣi ìpèsè àgbà wà, ìpèsè ọmọdé wà, ìpèsè má fojú rí, ìpèsè kó ṣe ìpèsè kí ó yọ kó mú ẹnu ayé kúrò lára ẹ, kó o mú ojú ayé kúrò lára ẹ, kó o mú àwọn èèyàn, àwọn òpèsè kan wà, àwọn òpèsè ẹ̀yọ́nú àgbà ni, àwọn òpèsè ẹ̀yọ́nú ọmọdé, àwọn ìpèsè lóríṣiríṣi bó ṣe ń ṣe nìyẹn. Tó bá wá jíṣẹ́ fún ẹ pé o ṣe ìpèsè, wọn ò ní pé àwọn ìpèsè charity yàtọ̀. Tó bá ní lọ ṣèpèsè fún charity ẹ, ìyẹn ló máa ṣe èyí tó ṣe yẹn. Ìpèsè tó ní kó ṣe, wọ́n ti rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. She's not your enemy because she did not offend you, but you were only telling her. Yes, she's not oh, because she's not offended and I didn't mean offended too. Wọ́n ti rí nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ ni wọ́n ṣe ń sọ fún ẹ. Kàkà kí ọ̀rẹ́ mi kó lọ ṣe ìpèsè ní ìpèsè kínní lóde Ìdúmọ̀tà ni mo wà yìí, ẹ̀yin rẹ̀ Ìdúmọ̀tà ní sọ́sọ́ọ̀mù ni. Ẹ wo bí tọ́mọ yìí tún fún ọmọ tí mo tún ijó ẹ̀ bá ṣe, mo wà lórí iṣu ẹ̀ báyìí, ṣé mo gbọ́ báyìí? Mo ní kí ni gbogbo eléyìí? Kí lọ̀rẹ́ mi tún dánwò? Ṣòro pé àwọn tán ní kó lọ ṣe pèsè, ṣòro pé ó ní kí kékeré nínú Ọlọ́run, nínú ọ̀rọ̀ Ọlọ́run kì yóò lọ láìṣẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kékeré nínú ọ̀rọ̀ ẹ̀ kò ní lọ láìṣẹ. Nice show off. So she has to do the show off. Which kind show off? Lónìí Ìdúmọ̀tà ni mo wà yìí, Ìdúmọ̀tà la wà, Ìdúmọ̀tà ni gbogbo alamọ mínì mínì nǹkan tó mì bá Ìdúmọ̀tà. Ṣó yẹ kó jẹ́ bẹ́ẹ̀ ló yẹ lọ́gbẹ́gbẹ́ sí lọ́wọ́n yẹn wá wò báyìí. Ṣẹlẹ̀ mọ̀ pé kíní kan máa wà ṣẹlẹ̀ má ṣèbéyàn ló wá ṣe nǹkan kan lánàá, ó gbàgbé kó switch fo, ó gbàgbé kó switch fo profile ẹ̀ látòrí fake profile sí profile mi, profile tó ń lo age ọ̀tọ̀. Ẹ ara kan tí mo sọ lélẹ́yìí o, ọ̀tọ̀ ló ń lo age fún profile kan nìyẹn, ọ̀tọ̀ ló ń lo ọ̀rẹ́ mi fún, ọ̀tọ̀ ló ń lo ọ̀rẹ́ mi àgbà fún, ọ̀tọ̀ ló ń lo team kan. Ó gbàgbéra lánàá, ó ti rò pé kí ni wọn. Ẹ mọ̀ pé máa sọ pé welcome ọmọ odó, ti mọ̀ pé bí mo ti ẹ mọ̀ pé máa ń dá àwọn tó máa lo fọ́tò ẹ̀wọ̀ bíbà, wọ́n ṣáà máa lo fọ́tò ẹ̀wọ̀ bí kí ló kọ́ mi gbà tó ń ṣe kankan fún mi. Ó wá gbàgbé, ó wá lo fọ́tò AJ, ó wá fi wá bú mi. Ó gbàgbé gbàtà padà lọ́wọ́ kí ni ó sáré deactivate account ẹ̀, ó ti sáré change ẹ̀. Ṣé irú àwọn yẹn ní fẹ́ máa bá tapò nǹkan tí mo mọ̀ pé fake account ló pọ̀ ń bí? Ó gbàgbéra, ó wá lọ lo fọ́tò AJ, Queen AJ, ó lọ lo fọ́tò wọn, profile wọn, ó wá lo Adéọlá kinní kan sí. Ó bá lo Adéọlá Àmọ̀rí kó ló wọ́ bí. Ó bá wá bú mi, ó ti rò pé mi ní mo bọ́ wọn ṣe ń rò, mo rò pé bí àmì mo bọ́ ṣe ń rò mi tó jẹ́ pé èyàn mímọ̀ pé ẹ ti ayé ti dàpọ̀ mewé, ewé ti dàpọ̀ máyé, warriors ti pàpọ̀ máyé, ọmọ individual ti dàpọ̀, tí mo mọ̀ pé ó gbà àtijọ́ rò pọ̀, tí mo mọ̀ pé gbà tí gbogbo gbà tá a sì wà ní 10 yàtọ̀, tá a bá ti kọjá 10, haters máa gbórí wọlé, gbogbo wọn máa hàn nílò profile wọn wá wò mí, because tó bá lo profile wọn wò mí, àwọn tí wọ́n follow wọn máa rí. Ọjọ́ tí mo lọ lo profile mi tí mo èèyàn oní lady kan bí báyìí, mo ń wo lady kan nínú other team, òun náà gbé profile wọlé, ó dẹ̀ comment, ó dẹ̀ máa ń comment bí báyìí. Ṣe bí ẹ mọ̀ pé torí pé mo ṣáà follow ẹ̀, kí ló dẹ̀ kàn mọ̀ pọ̀ mo dó ni, ó ń comment níbẹ̀, ó dẹ̀ ń bú, kò sí, ó dẹ̀ ń bú èbú. Mo wá ti sọ dáadáa, mo wá ń retí jọ, mo wá mórúkọ yẹn, mo ń retí jọ tó máa wá comment. Bó ṣe wá comment báyìí, mi sẹ́yìn ẹ lọ́ọ̀rẹ́ mi Àmọ̀rí, mo ṣá sí blocking ní sọ̀rọ̀ ẹ̀ kórìí burúkú school bí mi ò ní kó má comment bẹ́ẹ̀. Adéọládé Yínká yìí náà sọ bẹ́ẹ̀, mi ní kó má comment bẹ́ẹ̀, but you don't need to abuse anybody. Ṣé dandandandan ní kẹ́ ẹ gbéjà oníjà? Thank you jàre, àfà kò gbèdégbè. Ó wá lọ lò so that tó bá ṣe lo kinní yẹn wá, tó lo profile Queen AJ wọlé tó fi bú mi yẹn, màá wá náà ọmọ ayé ni, kò ń ṣe ọmọ ayé rọ́nà ń pa ó ẹ mọ bó ṣe ń wọ́ọ̀kì ni. Ṣé wọ́n ti ṣe fún mi ni? Mo ní èmi ti múyàn lọ́wọ́ báyìí, kò ṣe pé mo mú níbí báyìí, ebi mo ti rèé mu, mo dẹ̀ lọ bá ní bọ́s bí mo ṣe bó ṣe kọ́ ẹni yẹn comment on the hail another team. Mo kò wá mú comment, mo kò lọ sí ní bọ́ọ̀sì ẹni, mo ní ẹgbàá wíkẹ́ change profile yìí, ṣùgbọ́n ọmọ ayé ni. Ah, àmọ́ rí ṣáwọn yóò rí, mo ní ẹ jẹ́ change ẹ̀kan tó rí. Èmi náà ya mi ya díbọ̀ fún mi pé mi mọ̀ nǹkan tí mo ṣe. Mo ní ẹ jẹ́ change ẹ̀kan tó rí, ṣáwọn yóò rí. Ah, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, máa lọ delete wo comment níbẹ̀ yẹn. Ó dẹ̀ òun ọmọ ayé dẹ̀ rin ní ọmọ ayé tọkàntọkàn tọkàntọkàn. Tó bá wá dórí platform mi báyìí, wọ́n máa yá máa yé ilẹ̀, máa mọ̀ pé ah, ọ̀tá rè máa ń wo báyìí ni. Ó sì wà láàrin wọn dè ní o, kò kúrò ń bẹ́ẹ̀. Àmọ́ ọ̀rẹ́ mi bọ̀júbọ̀jú jàre, ipa kó gbọ́ ṣùtì orí ẹlẹ́kàn ló bàjẹ́ tó sì wà láàrin wọn. So o ò lè lò mí Bó ṣe wà yẹn, kó o rò pé ó fẹ́ wá fi orí mi gbá bọ́ọ̀lù àbí ó fẹ́ wá fi orí mi gbá àwọn kan, irọ́ ni. Èmi gan fẹ́ àbí tí n bá fẹ́ forí mi gbá ẹ̀. Once a betrayer, always a betrayer. Máa sọ fáwọn èèyàn, ọ̀nà tó bá ti bite ẹ rí, má rò pé wọn ò ní bite ẹ mọ́. So Auto Bola watching you also. She's gbogbo wọn máa ń wò mí. Yes now, gbogbo everybody máa ń wò mí. Tẹ bá ti follow ẹni yẹn, tó bá ṣe ń wò mí, ẹ máa rí. Àmọ́ ọ̀rẹ́ ń bọ̀jù. Tẹ bá ti, yes, tẹ bá ti follow ẹni yẹn, tó bá ti ń wò yín, ẹ máa rí. Ṣe ti yé yín? So o ò lè fi orí èmi Àmọ̀rí gbá anybody. Ça va, oui, ça va. O ò lè fi orí mi. Mo mọ bó ṣe ń roll, mo mọ̀ pé wọ́n máa ń roll bíi cultist, àbí kí lẹ máa ń pè, ṣé cultist ni, bí evil somehow. I don't know why tẹ fi máa gbéjà oníjà, tẹ máa rò pé máa wá ṣe cultism lórí page tèmi. Orí page tèmi kọ́. Ẹ̀rín lọ síwájú, kẹ́ lọ ṣe cultism yín níwájú. Lọ́rọ̀ tá à ń bá lọ, wọ́n wá sọ fún ọmọ yẹn pé kó wo gùdùgbẹ̀ tó ń bọ̀ níwájú yìí, tó bá jẹ́ pé mi lòun. Ẹ rántí pé máníjà kọ sí orí péjì ẹ̀, mo sì ní screenshot yẹn lọ́wọ́. Mi mọ̀ pé kí nǹkan máa ṣẹlẹ̀. Bọ́mọ ẹ ṣe kọ́ mi kọ screenshot ẹ̀ ni. Ó ní pé, "Don't forget Baba Kasali wọ̀. Why pin Auto Bola?" Ta ló pin Auto Bola? Má dà ṣáàtì rú náà. Why pin Auto Bola? Bólẹ̀ tí rí Auto Bola? Bólẹ̀ tí rí Auto Bola? Why pin Auto Bola? Why pin Auto Bola? Tí rí Auto Bola? Bólẹ̀ tí rí Auto Bola? Ẹ má dàṣà. Mary Olúwa ló pé dé o. Ibo lẹ ti rí Auto Bola ń bí tí mò ń pin tí mo ṣọwọ́ mi kọ́ lélẹ̀ mi not me now. Ẹ má dà ṣáàtì mi rú o. Mo pin anything o. Ibo lẹ ti rí? Era of fracas has ended. Glory to fracas departed. Grace given to them has been erased. New era of truth and good character has begun. Ọ̀rẹ́ mi, keep it going like this. More grace to you, àmọ́ thank you. Ẹ má dàrú o. Gbọ́dọ̀ tí rí Auto Bola? Auto Bola is ṣe rárá kan tí mo sọ ilé ṣe rí. Mary Olúwa ló pè yẹn. Ó máa wọn da ṣáàtì gbogbo yẹn rú ni. Ẹ má fọ̀ fún Mary Olúwa ló pè yẹn. Ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ mi orí bí ni. Ẹ jẹ́ ń lọ, máa ń lọ fi profile mi wo anybody. Orí bí ni màá ti di gbogbo yẹn tẹ wọn tó bá follow mi, tèmi náà follow, àjọ ń ríra wá ń bí ni. So ibo mo ti pin yẹn? Mo lẹ ti rí pin? Mo lẹ ti rí pin? Mary, mo lẹ ti rí nǹkan tí mo pin? Nǹkan tí mo pin dà? Ibo mo ti pin Auto Bola? Tó bá wà ń bí, má jẹ́ kán forí ẹ̀ gbá àwọn irọ́ sórí. Mary yẹn, ọ̀rẹ́ ẹ̀ ni Auto Bola. Tó wáyé pé wà ń bí, màmá mi, ọ̀rẹ́ mi Auto Bola, Auto Bola náà ni ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi Auto Bola, tó wáyé pé wà ń bí, ẹ wo Mary Olúwa ló pè yẹ, ẹ pin ẹ̀ down. Níjọ́ tó wá ti wá sórí platform yìí, ẹ block ẹ. Ẹni tó wà lọ́ndà Mary Olúwa ló pè yẹn, mo mọ ẹni, ọ̀rẹ́ mi àgbà ni. Tó ti yé yín, ẹ pin ẹ. Ẹ ṣe ti bẹ́ẹ̀, ẹ mú dání. Ó fẹ́ jẹ́ kẹ́ wá bí báyìí, òun ló pè yín wá bí. So bó ṣe ti kọ́ yín wá bí yẹn, ẹ tọ́jú orúkọ yẹn, Mary Olúwa Lọ́pẹ́. Ju anytime tó bá ti wá sórí platform yìí, ṣe ti rí bẹ́ẹ̀, ẹ screenshot ẹ, ẹ yá. Sorry, I'm seeing double. Ẹni ẹ fẹ́ kí n sọ̀rọ̀ àmúrò ọ̀rẹ́ mi àtàtà, ó fẹ́ kí n sọ̀rọ̀ tó Bọ́lá ni o. Gbogbo mo bá ṣe ń ròlò, irọ́ ni o.